Steady complain for me life. Now we ballin' every night and day, no be lie. 'Cause you no go fit steady complain for this life. Yeah. Oh, yeah. We dey bubble, we dey bubble. Back in the days, some people be trying to dey bubble me, oh. Bubble me. Nobody fit stop me, shine and dey bust your bubble. Nowadays, I dey live like a king and my life is sweet like zobo. But my God, we don dey bust up the place with the people dey dance. I no dey see them haters, 'cause dem go know the truth, but dem go still pretend. Mama you Peru, this what we dey do, find a music they do. I dey say nobody go do like I do. You ain't talking money, one thing I go to. I was the money, make I no pull it. Lie, lie, I will never hustle till infinity. Yeah. Life na vanity, yeah. One day if I put in a mirror, your body go, your body sound. Hustle go pay. One day, and I will never be broke again. We dey bubble, we dey bubble. Back in the days, some people be try to dey bubble me, bubble me. Nobody can stop me, shine and dey bust your bubble. Nowadays, I dey live like a king and my life is sweet like zobo. But if I don't know, man no be God, say man no be God. Say man no be God. Confirm. So many people that they confirm. Anywhere we go, that they confirm. They feeling the boy now I don't hammer. One day cool up with Kaka. Life will go easy harder. Kilimanjaro. Brother, we going higher. It's I'm a soldier. It's time is over. Like my family, oh. Maka na ife adịgo. Antanamera. Oya come make we go check the dollar. We dey bubble, we dey bubble. Back in the days, some people be try to dey bubble me, bubble me. Nobody fit stop me, shine and dey bust your bubble. Nowadays, I dey live like a king and my life is sweet like zobo. But if I don't know, brother, man no be God, oh. Thank God say man no be God, oh. Yeah, yeah, yeah. Brother, man no be God.
Sọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola rédíò TV. Sọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola rédíò TV. Bẹ́ẹ̀ni, every Monday sí Friday látọjọ́ ajé lọ́jọ́ Jímọ̀ ni yọ. Sọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola rédíò TV. Bẹ́ẹ̀ni, sọ́yà yìí o, ètò tó lóyin ládùn, lóyin ládùn, lówó ọjà kájébù bàjẹ́ olówó ọjà tàbó ń kó ẹgbẹ́ Dayọ̀ Agboola sórí nọ́mbà rẹ̀ +144 376 085 78. Sọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́ o, Dayọ̀ Agboola rédíò TV. Sọ́yà yìí o, ètò tó lóyin ládùn, lóyin ládùn, olówó ọjà kájébù bàjẹ́. Dayọ̀ Agboola ní bàbá o, ní bàbá o, ní.
Bàbá o. Rédíò TV gbogbo ayé. Gbogbo ayé, gbogbo ayé. Dayọ̀ Agboola ní bàbá o. Bàbá o, bàbá o. Rédíò TV gbogbo ayé. Gbogbo ayé, gbogbo ayé. Wọ́n ń gbọ́ lẹ́bí wíyà o. Bẹ́ẹ̀ ni mo sọ. Kò sírú ẹni lẹ̀ yìí o. Dayọ̀ Agboola. Alóta rédíò TV. Kò sẹ́gbẹ́ nílẹ̀ yìí o. Dayọ̀ Agboola. Rédíò TV. Ní Baltimore, Maryland. Dayọ̀ Agboola. Rédíò TV. Dayọ̀ Agboola. Gbogbo ayé ló ń gbọ́. Dayọ̀ Agboola Radio TV. You can join us on Facebook at these pages: Babalonta Dayo Agboola Radio TV, Samis Dayo Agboola, Dayo Agboola Media Diamond, and also you can download our radio app on Google Play Store. Subscribe, watch, and like our TV channel on YouTube. Just type Dayo Agboola and you are ready to roll. Babalonta Digital Studio, Baltimore, Maryland, America. Telephone +1 443 760 8578. Dayo Agboola Radio TV, the ultimate in audio visual.
Bẹ́ẹ̀ ni o, Dayo Agboola Radio TV, the ultimate in audio visual náà ni. Òpin ìrìn àjò Haúsá wa ní end of discussion, end of discussion, akọ́yì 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 under end of discussion. Òpin ìrìn àjò nìyẹn. Dayo Agboola Radio TV, the ultimate in audio visual. Kí ló ta sọ pé the ultimate in audio visual? Ẹ fẹ́ fọ́tò ni, ẹ ó rí lọ́dọ̀ wa. Ẹ fẹ́ fídíò ni, ẹ ó rí lọ́dọ̀ wa. Bó jẹ́ sound lẹ́fẹ́ ni, ẹ ó rí lọ́dọ̀ wa. Bó jẹ́ music ni, ẹ rí lọ́dọ̀ wa. Ẹ radio station bẹ́ẹ̀, television station bẹ́ẹ̀, the ultimate in audio visual. Ẹ tún káàbọ̀ lórí ètò lónìí o. Mo kí yín lọ́kùnrin, mo kí yín lóbìnrin, àtọyún inú àtàsẹ́ẹ̀dí, lọ́mọdé lágbà, gbogbo yín mo kí. Ẹ kú àbọ̀ sórí ètò wa Ṣọ́wọ́nyá. Ṣọ́wọ́nyá bí tẹ́ wà yẹn, bó o níṣẹ́ ṣe ń lọ, ṣẹ́ wà? Mo kí yín, ẹ ṣeun. Apàdé lánàá, àti débi láàárọ̀ yìí. Ọpẹ́ pàtàkì fún Jehovah tó jẹ́ àpàdé. Ẹ mọ̀mọ́ káàbọ̀ o. Ètò Ṣọ́wọ́nyá yẹn rèé láti Dayo Agboola Radio TV, Baltimore la fi kalẹ̀ sí nílùú Maryland, ní state orílẹ̀ ìpínlẹ̀ Maryland lórílẹ̀‐èdè Amẹ́ríkà. Gbogbo bí tẹ́ bá ti ń gbọ́ mi, ẹ káàárọ̀ níbi tẹ́ wà o, ẹ káàsán níbi tẹ́ wà, ẹ kú ọ̀lẹ́ níbi tẹ́ wà, ẹ kú ojúmọ́ níbi tẹ́ wà. Bóyá yẹ pé ń sùn lọ́wọ́ ni, ẹ mà kú oorun o. Ẹ káàbọ̀ sórí ètò Ṣọ́wọ́nyá, ọ̀rọ̀ Olúwa ẹ̀dẹ́ ní ẹ̀dẹ́.
Tó bá dẹ̀jẹ̀ ìdá, ó lè múra sí o. Ọ̀rọ̀ Olúwa ẹ̀jẹ̀ yẹ ẹ̀jẹ̀ ọ̀rọ̀ Olúwa.
Ẹ má gbàgbé o pé bẹ́ẹ̀ bá ṣe ń wò wá lórí àwọn Facebook pages wa yìí, Samis Dayo Agboola, Bàbá ló ń ta, Dayo Agbo Media Diamond àti Dayo Agboola Radio TV, bẹ́ẹ̀ náà lẹ́ máa máa gbọ́ wa straight lórí radio station wa, Dayo Agboola Radio. Yes, tẹ́ ẹ bá ti download app ti yín, ẹ lọ download ẹ̀, ó wà lórí Google Play Store. Ẹ kàn type Dayo Agboola síbẹ̀, bẹ́ẹ̀ lẹ́ máa máa wò ó. Tàbí kẹ́ ẹ lọ lórí YouTube, ẹ máa rí Dayo Agboola yẹn, kàn type ẹ̀, ó máa kó gbogbo ẹ̀ jáde àti live wa. Bóde jórí website wa lè fẹ́ lọ máa wò ó, bóyá yín ò fẹ́ lo fóònù, tẹ́ fẹ́ lo kọ̀ǹpútà yín ni, àbẹ́fẹ́ lo tablet, àbẹ́fẹ́ lo kóhun, ẹ kàn type dayoagboola.com, ẹ wá lọ sí under rédíò ńbẹ̀, ẹ máa máa gbọ́ wa live and direct. Ee, mo kí yín o, Adéwálé Ọlọ́lá, ọ̀rẹ́ mi dandan tí ò lè ṣe ó mọ̀ yọjú, ẹ máa máa ṣe òun, ọ̀rẹ́ mi ẹlẹ́nu abẹ, ìyàwó rẹ̀ kọ́ Adémi ni àtàwọn ọmọ ẹ ṣé, God bless you. David Bọ́lá Ọmọ́túndé, mo lẹ́yìn náà o, ẹ ṣeun ṣeun ṣeun, ẹ káàbọ̀ sórí ètò wa, God bless you. Alájà Latifa Jùmọ̀kẹ́ Yusuf, màmá ní Alájà Mẹ́ríkẹ́, ẹ kú àbọ̀ sórí ètò lónìí o. Bó o ní Babátúndé Fáṣọlá, à ṣé gómìnà Èkó ni àbí Babátúndé Fáṣọlá? Ẹ mo rí yín o, ẹ kú àbọ̀. Ruth Ọ̀dádé Adéjùmọ̀, ìyá onípọ̀mọ́, ẹ mọ̀ káàbọ̀ o. Ẹ ìkéde tí wọ́n àsanwó fún rèé o.
Wọ́n ní gbogbo ẹ̀yin tí ẹ fẹ́ràn pọ̀nmọ́, pọ̀nmọ́ aláta ni, pọ̀nmọ́ gbígbẹ, pọ̀nmọ́ ready to cook, pọ̀nmọ́ dúdú, pọ̀nmọ́ kíká, ẹ pè mí lẹ́yìn ètò. Pọ̀nmọ́ ti wà available, ẹja ti wà available, irú ti wà available, èdè nǹkan ń bẹ ńlẹ̀. Ẹ pè mí lẹ́yìn ètò, ṣe é gbọ́? Ẹ pè mí sórí 443-760-8578. Wọ́n ti rú dé bàbí Ọ̀làdàyìndé orí òkè múrẹ́yìn náà o. Ẹ̀kú àbọ̀ o, ẹ̀kú àbọ̀, ẹ̀kú àbọ̀. Ṣáná àbí àlẹ́wà Ebenezer Adigun, ọmọ bàbá Adigun, bóò ni? Ọmọ kújọ́ mẹ́ta, ṣọwọ́ ń yá, ìyàwó ń kọ́, àwọn ọmọ ń kọ́? Ẹ kú àbọ̀ sórí ètò wa o. Ṣọwọ́ ń yá rèé, welcome. Ẹ ṣé Rúùtù Ọládé Adéjùmọ̀, wọ́n ní wẹ́dọ̀ bàbá ṣọwọ́ ń yá. Ẹ ṣé Abínúṣàwà Tèmítọ́pẹ́, mo kí yín o, mo kí yín, mo rí bẹ́ẹ̀ ṣe wọlé. Ẹ Adéwálé Ọlọ́lá, mo rí Abínúṣàwà, ọ̀rẹ́ mi ní lórí Facebook. Ẹ ṣé, ẹ kú ọ̀rọ̀ ẹnu, ẹ kú ọ̀rọ̀ ètè. Mo yọ ọdún láàárọ̀ kùtù, mo ta sí. Okay now, okay now. Nkechinyere R Izogo, Nkechinyere R Izogo, àwọn náà ṣẹ̀ṣẹ̀ launch album láìpẹ́ láìpẹ́ náà ṣe album wọn. Ẹ ṣé, ẹ káàbọ̀ sórí ètò. Ọláìdé, mo lẹ́yìn náà o, wọn fi other name sí, wọ́n yà kọ́ Ọláìdé. Mo kí yín o, ẹ kú àbọ̀, ẹ kú àbọ̀ sórí ètò wa, ètò Ṣọwọ́nyá rèé. Àwọn èèyàn tún wáyé lóríṣiríṣi. Victor Jamite, Victor Jamite, tí ẹ bá rí tí mò ń wọṣọ oríṣiríṣi, ẹ lóòótọ́ asanwó ẹ̀ kì í ṣọ̀fẹ́ o, ṣùgbọ́n tẹ́lọ̀ tó bá mi ránu Victor Jamite, tẹ́ ẹ bá fẹ́ nọ́mbà ẹ, pè mí lẹ́yìn ètò. Mo tún bá ṣe polówó ọjà torí pé ó ránṣọ gidi sí mi lọ́rùn. Lóòótọ́ gbowó rẹ, ṣùgbọ́n ó rán aṣọ tó tèmi gan lọ́rùn. Victor Jamite, ẹ kú àbọ̀ sórí ètò. Happiness Uzo Ugangi, Happiness Uzo Ugbang, mo rí yín o, ẹ kú àbọ̀. Michael Ọmọtọ́ṣọ́, mo rí yín, ẹ kú àbọ̀. James Coker, mo rẹ́yìn náà o, ẹ kú àbọ̀ sórí ètò wa. Ṣọwọ́ yẹ̀yẹ̀ rèé láti Dayọ̀ Agboola Radio TV. Ẹ lè mí sí ẹ, ẹ má gbé kúrò ńbẹ̀. Omiṣọpẹ́ Ọláníyì, bàbá ayé kò tọ́, bó o ní? Bàbá òdìdẹrẹ́, bó o ní? Ẹ mọ̀ kú àbọ̀. Omi, omi, omi lẹ̀rọ ẹ̀, omi lẹ̀rọ ẹ̀, omi lẹ̀rọ ẹ̀, omi wọ́tà, ẹ kú àbọ̀ o. Ṣáàfíà lẹ́wà? Orí ètò wa náà láwà. Ẹ ṣọwọ́ yá yẹn rèé. Òní ọjọ́ Wednesday, ọjọ́ 11 oṣù keje, oṣù tèmi, màmá rí oṣù tèmi, ọjọ́ 11 oṣù keje ọdún 2018. Mo kí yín o, ẹ kú àbọ̀. Abracadabra, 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 yeah.
Ẹran kí ló lókì ní ẹran lógbò.
Mẹ́ríkì mẹ́ríkì jàrí jàrí.
Ẹran tó bá ní sí ẹ́.
Mẹ́ríkì mẹ́ríkì jàrí jàrí. Ẹ mọ̀ jòyè ẹ̀yìn lẹ́nu. Mo ti lọ sí India, mo ti lọ kọ́ yẹ talisman. A lè disappear, kálẹ̀ tún appear. Tá a bá ti fẹ́ disappear, a ní abracadabra, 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 a dẹ̀ disappear bẹ́ẹ̀ yẹn. Ẹ má ti jẹ́ ń lọ, ẹ má jẹ́ ń lọ. Tá a dẹ̀ padà, a tún ní mẹ́ríkì mẹ́ríkì jàrí jàrí. Mo dé nìyẹn o. Agogo tó lu 12, ó ń bọ̀ wá lù kan. A tún ti dé.
Agogo tó lù 12, ó ń bọ̀ wá lù kan.
Chief Commander Ebenezer Obey léyìí, ó ní ọ̀rọ̀ Olúwa ẹ̀dẹ́. Ìyábọ̀ Àkànjí, mo rí yín bẹ́ẹ̀ ṣe ń wọlé o, ẹ kú àbọ̀. Orí ètò wa, ètò yín, Ṣọwọ́nyá náà láwa o. Ṣọwọ́nyá lètò, ètò tẹ́ ẹ fẹ́ gbọ́ láti Dayọ̀ Agboola Radio TV. Lónìí lónìí, iṣẹ́ lògùnṣẹ́ la máa sọ̀rọ̀ lé lórí. Ẹni tí ò bá ṣiṣẹ́ kò yẹ kó jẹun. Ìwé mímọ́ gan sọ bẹ́ẹ̀. Bíbélì ní ẹni tí ò bá ṣiṣẹ́ kò yẹ kó jẹun.
Lékun sí wọn.
Ọ̀rọ̀ iṣẹ́ la máa sọ̀rọ̀ lórí lónìí.
Tó bá lékun sí wọn, tí wọ́n bá léjò sí ẹ, ọ̀rẹ́ mi, ìyẹn ò burú. Òṣùpá láyé, ọ̀rẹ́ mi, ìṣe láyé yí, ọ̀rẹ́ o. Ìwà tó tọ́ ló yẹ ká máa hù, torí kò sẹ́ni tó mọ̀ jọ ọ̀la. Òṣùpá láyé, ọ̀rẹ́ o, ìṣe láyé yí, ọ̀rẹ́ o. Ìwà tó tọ́ ló yẹ ká máa hù, torí kò sẹ́ni tó mọ̀ jọ ọ̀la.
Òṣùpá láyé, yíyí láyé ń yí bìrìbìrì. Wọ́n níwà tó dáa, ìwà tó tọ́, òun ló yẹ ká máa wo, tóró mọ ohun tó lè yí kàn ọ́ lọ́la. Ohun tá sọ̀rọ̀ lé lórí lónìí kọ́nu. Iṣẹ́ la fẹ́ sọ̀rọ̀ sí lórí lónìí. Ìgbà mo wà kékeré, màá máa rántí ewì kan tó máa ń ké lórí rédíò wa yóò ń gbà ń wọn ní iṣẹ́ ẹni níṣẹ́ ẹni, mọ́ tijú iṣẹ́ rẹ̀, ọ̀bá ṣàgbẹ̀, ọ̀bá àṣàkọ̀wé, bọ́ọ̀ jẹ́nàjà, bó jó ní wóróbo, iṣẹ́ ẹni níṣẹ́ ẹni, má tijú iṣẹ́ rẹ̀. Wọ́n ní ikán kì í tijú àmọ́lé, èèrà kì í tijú àńlànà, alápàdẹ̀dẹ̀ mọ̀ tijú àfògiri ní gbangba. Mọ́ tijú iṣẹ́ rẹ̀, bó jẹ́ igi ló bá ń ké sowó, bí wọ́n sì gbà ọ́ pé kó gbálẹ̀ ọjà, bí ìránṣẹ́ ló sì jẹ́ lábẹ́ ìjọba, iṣẹ́ ẹni níṣẹ́ ẹni. Ṣiṣẹ́, iṣẹ́ kì í pani, àìṣe rẹ̀ gan làbùkù. Ewì ọmọ màá lọ bí 35 years àbí 40. Ẹ̀yin tẹ́ bá rántí ẹ̀, mo mọ̀ pé ẹ̀ lè rántí ẹ̀, ẹ̀ lè rántí. Ó ṣá prapra. Kingsley Òjó, ọmọ bọ̀dà Stanley, mo mọ̀ rí ẹ̀. Àwọ̀ Adéwálé Ọlọ́lá, mo rí ẹ o, bó ni ìyàwó ńkọ́, ọmọ náà ńkọ́? Ẹ tún káàbọ̀ sórí ètò wa Ṣọwọ́ ń yá lónìí. Ẹkùn oníwọ̀gbè Hubert Ògúndé, gbọ̀nsókè.
Ọjọ́ ṣe tiẹ̀ títí, ọjọ́ lọ, òòrùn ràn ràn ràn, ó ti rẹ̀ bí àná lọ sùn. Ọjọ́ ṣe tiẹ̀ títí, ọjọ́ ti lọ, òòrùn tó ràn ràn ràn, ìyẹn ti rẹ̀ bí àná lọ sùn. Òkùnkùn ṣubọlẹ̀ o, ayé dákẹ́ jẹ́jẹ́jẹ́. Òkùnkùn ṣubọlẹ̀ o, ayé dákẹ́ rọ́rọ́rọ́. Ènìyàn ń sùn, ẹranko ń sùn, ewéko ń sùn, gbogbo ayé ló ń sùn.
Ọ̀rọ̀ rèé lẹ́nu Chief Hubert Ògúndé. Kíní kan yí lọ, ó yí bọ̀, ó yí gbirigbiri, ó yí gbirigbiri. Kí ni ọkàn tèmi àti ẹni o? Princess Bukẹ́sì Ògúnmọ́kùn, ẹ kú àbọ̀ sórí ètò yìí. Orin eléyìí mo mọ̀ pé tí máa gbọ́ rí, ṣùgbọ́n náà ẹ jìn oore.
Lọ, òyìnbó, ó ń dúpí, ó ń dúpí, ó ń dúpí, pí, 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 pí. Kò mà sí wọ́n gbé tó ń ríran bí ọkọ̀, ó ń bọ́ lọ́rùn sọ̀rọ̀, ó ń ríran lọ́sàn-án, ó tún bá mi sọ̀rọ̀, ó ń ríran lóru. Kò mà sí wọ́n gbé tó ríran bí ọkọ̀, ó ń bá mi sọ̀rọ̀, ó ń bá ọ sọ̀rọ̀.
Ayé ti dorí kodò.
Ohun gbogbo rí kedere.
Ayé ìgbà táwọn wà ní primary school, wọ́n máa ń kọrin ìparí ọdún. Irú àwọn beat tẹ máa máa gbọ́ rèé, irú àwọn orin tó máa ń jáde bẹ́ẹ̀ rèé.
Chief Olóyè Agbátògúndé rèé o. Ọ̀pọ̀ nínú yín ò mọ̀ pé bàbá yìí a máa play music. Bàbá yìí play music, òun náà ló kọ yóò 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 Yorùbá ronú o. Bàbá Ògúndé táyé fíìmù Jáyé Sinmi, táyé fíìmù ayé, àwọn náà ni.
Ó ní wògbé ríran kan, ó láyé ti bàjẹ́ o. Ó ní wògbé sọ̀rọ̀ kan, ó láyé ti bàjẹ́ o.
Wọ́n ní oníwòpè bàbá bàbá tó lẹ̀mí wa, bàbá tó lọ́kàn wa, ó láyé ti bàjẹ́ pé ká táyé ṣe, ṣùgbọ́n ọmọ aráyé wọn á nírọ́ ni, wọn á ní nǹkan kan ò ṣẹlẹ̀, wọn á ṣẹnu gbọ̀ngbọ̀n, wọn á ní òsì nǹkan. Abraham Ògúnmọ́lá, mo rí yín o, ẹ kú àbọ̀ sórí ètò Ṣọwọ́ yáyẹn rèé o láti Dayọ̀ Agboola Rédíò TV. Ẹ kú àbọ̀. Ẹkùn oníwògbè lélẹ́yìí, ẹkùn oníwògbè, Chief Hubert Ògúndé òun ló kọ́ jáde. Owó ẹ̀yìn ló kòde. Ó ní tó bíi 30 years. Ẹ̀rí pé gbogbo tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà ló ń sọ.
Owó ẹ̀yìn ló gbòde. Ọba ń gba tiẹ̀, ìjòyè ń gba tiẹ̀, adájọ́ ń gba tiẹ̀, alófin ń gba tiẹ̀.
Kódà Wálé Ọlọ́lá ń gba tiẹ̀, Abraham Ògúnmọ́lá ń gba tiẹ̀, Princess Bukensi Ògúnmọ́kùn ń gba tiẹ̀, Kingsley Òjó gan ó gba tiẹ̀, Ruth Ọládé Adéjùmọ̀, gbogbo wọn náà ń gba tiwọn. Owó ẹ̀yìn, owó wo lójú owó ẹ̀yìn, àwọn àbẹ̀tẹ́lẹ̀ dákun bá ń ṣe kó gbà.
Gbòde. Dókítà ń gba tiẹ̀, nọ́ọ̀sì ń gba tiẹ̀, ìgbàgbọ́ ń gba tiẹ̀, ìmàlè ń gba tiẹ̀, olùkọ́ ń gba tiẹ̀, ọ̀gá iṣẹ́ ń gba tiẹ̀, ọ̀tún ìlú ń gba tiẹ̀, òsì ìlú ń gba tiẹ̀.
Ọ̀rọ̀ rèé lẹ́nu olóyè Hubert Ògúndé, bàbá ayé. Ìjíwọlé Olútóyìn Clara, Ìjíwọlé Olútóyìn Clara, mo mà rí yín, ẹ kú àbọ̀ o. Orí ètò wa Ṣọ́wọ́yá náà láwa. N ò rírú Olódùmarè rí. Mo lórí tẹ́ ń gbọ́ yìí, ó ti wọ bíi 30, 35 years. Gbogbo tó ṣẹlẹ̀ ní ayé òun ni bàbá Ògúndé náà ti sọ́lẹ̀. Kingsley Òjó ọmọ Brasali ó ní àmì pásítọ̀ o. Pásítọ̀ gan gba tiẹ̀, pásítọ̀ ń gba tiẹ̀, wòlíì ń gba tiẹ̀, ìmáàmù gan gba tiẹ̀, kálukú ní gbowó ẹ̀yìn owó àbẹ̀tẹ́lẹ̀. Ah, bàbá, ẹ bá ń gbàdúrà dáadáa kádùá ó lè gbà, ẹ sì tẹ́wọ́ gbà á. Kingsley Òjó, bó o ní. Àríyọ̀ Ìbíyẹmí Òró wọlé, àwòtí àní chance, Bukky Spooky Brown, Àríyọ̀ Ìbíyẹmí Òró wọlé. Ó dá o, àmọ́ bóyá wà tún mú ìlérí ẹ̀ṣẹ̀ nírọ̀lẹ́ yìí. Lórí ètò lónìí, iṣẹ́ ni iṣẹ́ lògùn iṣẹ́, iṣẹ́ la fi ń dẹni gíga o, múra síṣẹ́. Mo ní kákọ́ gbádùn Ògúndé yìí dáadáa. Ẹkùn oníwògbèrè, ohun tó wà lọ́kàn rẹ ṣé ohun rere ni? Ohun tó wà lọ́kàn rẹ sí ẹnìkejì rẹ ṣé ohun rere ni?
Ó ìjíwọlé Olùtóyìn Clara ó ní love this Dayo, ẹ mọ̀mọ́ ṣeun o, ẹ ṣeun, àdúpẹ́ àdúpẹ́ lọ́wọ́ thank God. Spooky gbórí wọlé, Àríyọ̀ Ìbíyẹmí òró wọlé, Spooky Brown ó gbórí wọlé.
Ó ní fà fún oníwò máa jẹ́ wọ́n máa wòye lérò bí sọ́yà wọ́n ní ìwògbé lẹ́bọ̀ ẹ̀. Bó bá lọ sọ́nà òréré, gbé wògbé rẹ̀ wò ó kedere.
Kí ni wò pé ọkàn rẹ ni wò pé.
Bó bá lọ sọ́nà ìṣòwò ẹ̀, gbé wògbé ọkọ̀ rẹ̀ wò ó kedere, ìwògbé lẹ́bọ̀ o. Jẹ́ ìwọ ọ̀rẹ́ mi, gbé wògbé ọkọ̀ rẹ̀, owó kọ́kọ́ ojú. Gbé wògbé ọkọ̀ rẹ̀, owó kọ́kọ́ ojú. Ibẹ̀ lọ́lọ́run ti sọ̀rọ̀, bó mọ́ bó mọ́ o. Kó lórí ìlú wọra rẹ̀, kí ìjòyè wọra rẹ̀.
Ọ̀rọ̀ lẹ́ ń gbọ́ yẹn o.
Ẹ wo.
Lẹ́nu olóògbé olóyè Hubert Ògúndé, bàbá Jáyésinmi, bàbá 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 ayé.
Bó mọ́ o, kádájọ́ wọra rẹ̀, kámòfin wọra rẹ̀. Olórí ìlú wọra rẹ̀, kámòfin wọra rẹ̀.
Tóyè wọlé, Tóyè wọlé, ẹkú àbọ̀ bàbá oníkùn àwo Táyé Tùráyà bó o ní, ẹkú àbọ̀ sórí ètò ṣọwọ́ yẹ̀yẹ̀ náà rèé o, a tún ti bẹ̀rẹ̀ ní Dayọ̀ Agboola Radio TV lórí ètò lọ́wọ́lọ́wọ́ lónìí. Bàbá wa Ògúndé òun ló bá wa dá sọ̀rọ̀ yìí. Ó ní ẹ wo ìwòpè ọkàn yín, ẹ wo ọkàn yín, ọkàn yín ní wòpè. Tó o bá mọ́, tó o bá mọ́, yẹra rẹ wò.
Ológun wòra rẹ̀, kí ọlọ́pàá wòra rẹ̀, wòrí, wòrí, ìwògbé lẹ́bọ̀, ẹ̀wọ́ kedere. Kákọ̀wé wòra rẹ̀, kó ṣèlú wòra rẹ̀, wòrí.
Ẹ kú àbọ̀ sórí ètò Ọ̀jẹ́lábí Dr. Títí Lọ́pẹ́ ayé ọ̀rẹ́ mi Dr. Ọ̀jẹ́lábí, bò ní iṣẹ́ wa, ẹ kú ètò.
Onífà wòra rẹ̀.
Tó yè wọlé wọ́n ní olóyè lọ́la, ẹ kú ètò. Olóyè lọ́la kẹ̀, olóyè lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́, bàbá ló ń ta oyè ni, Dayọ̀ gan oyè ni. Ẹ kú àbọ̀ sórí ètò, mo kí gbogbo yín. Mo lọ́rọ̀ tá a máa sọ̀rọ̀ lónìí, iṣẹ́ ni, iṣẹ́, iṣẹ́ la fi ń dẹni gíga. Wọ́n lẹ́ni tí ò bá ṣiṣẹ́ kò yẹ kó jẹun, ṣùgbọ́n mo fẹ́ kẹ́ ẹ kọ́kọ́ gbọ́ orin dáadáa náà ni.
Kí ọmọdé wòra rẹ̀, kí àgbà wòra rẹ̀, wòrí, ẹ̀wọ́ kedere, wòrí, ìwògbé lẹ́bọ̀, àwọn ọkọ̀. Kí ọkọ wòra rẹ̀, kí ìyàwó wòra rẹ̀, wòrí, ẹ̀wọ́ kedere.
Ìjíwọlé Olútóyìn Clara, ẹ ṣeun. Ṣé rí èmi sọ pé orin eléyà tó 30 sí 35 years. Wọ́n ní olóògbé bàbá Ògúndé's music of 70s, tẹ́ ẹ bá wo 70s, ó ti wọ 40 years. Ó lẹ́dẹ̀ ń gbọ́ tó dún ketekete, òun lẹ̀ ń gbọ́ wọn o. Ẹ ṣé, Ìjíwọlé Olútóyìn Clara.
Ǹjẹ́ ó má dọ̀wọ́ ọwọ́ lórí mi lọ́jọ́ ìdájọ́ o? Nítorí oníkókólójíkó nílà gbogbo ìdẹ́fíkú.
Epo.
Oníkòkòlójíkò nílùú ṣẹ̀kẹ̀rẹ̀ fárùn.
Epo.
Kádàgbà agbébá òkú kọ̀gẹ́ kọ̀gẹ́ kọ̀gẹ́.
Sókè ìjẹ̀dì nílé bàbá rẹ̀.
Epo.
Wọ́n lógun bẹ lọ́wọ́ òkú ọ̀tún. Wọ́n lógun bẹ lọ́wọ́ òkú òsì.
Sóyè wọlé. Wọ́n ní Táyé Tùráyà ń kí yín àti gbogbo àwọn tó ń wo ètò ibà yìí o. Ẹ bá ń kí gbogbo wọn, ẹni mo kí wọn. Ẹ láwọn expect wọn lórí ètò láìpẹ́. À ń pè wọ́n sórí ètò láìpẹ́. À ń retí wọn. Ètò lé bàbá ètò. Let's go there.
Olórí dorí rẹ̀ mú o, ẹ̀sọ̀ fáráyé. Olórí dorí rẹ̀ mú o lọ́jọ́ ìdájọ́ ẹ̀kún. Olórí dorí rẹ̀ mú o.
Olórí dorí ẹ̀ mú lọ́jọ́ ìdájọ́.
Olórí dorí rẹ̀ mú o lọ́jọ́ ìdájọ́ ẹ̀kún o.
Abe Ṣolúadé, òyìnbó onítọ́kì drum, arákùnrin ìlú gángan ní Maryland, ní Baltimore, ní Ivory ní ẹ̀yìn ẹ pé Abe Ṣolúadé bó o ní. I can see you, I can see you, my brother, God bless you.
Ọ̀wọ̀ ọ̀wọ̀ ní tọwọ́.
Ọwọ́ ọ̀wọ̀ ń tígí aládìí, ọ̀wọ̀ ń tígí ọwọ́. Abe Ṣolúadé, mo rí yín o, ẹ ṣé, ẹ kú àbọ̀.
Ọ̀wọ̀ ìkókó la fi ń wọ̀ kí. Ọ̀wọ̀ òrìṣà la fi ń wá kí. Bí kò bá jẹ̀bọ̀ àfi balẹ̀ o.
Wọ́n ní tígún bá jẹ̀bọ̀ tán àfigbálẹ̀.
Balẹ̀ o.
Àwọn ìjìnlẹ̀ ọ̀rọ̀ rèé o.
Bí kò bá jẹ̀bọ̀ àfi balẹ̀ o. Jésù bá jẹ̀bọ̀ àfi balẹ̀ o. Ọ̀wọ̀ ọ̀wọ̀ ní tọwọ́. Ọ̀wọ̀ ọ̀wọ̀ ní tọwọ́.
Olóògbé Hubert Ògúndé náà lẹ́ ń gbọ́ yẹn. Wọ́n pe orí ní ẹkùn oníwògbè. Ọ̀wọ̀ ní ọ̀wọ̀ ní tọ̀wọ̀.
For sound and quality production, Babalonta Studio is the best. For sound and quality production, Babalonta Studio is the best. Oh, Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
Yes, so you can't argue with the proof. Studios are many, but the best one is still Babalonta Digital Studio for your recording, demo CD, mastering, marketing and promotion, and also live band performance, season DJ, videographer, photographer, master of ceremony, music consultant. Reach Samis Dayo Agboola on agboolaadedayo68@gmail.com or visit our website www.dayoagboola.com. Telephone +1 443 760 8578.
Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual. Sọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola rédíò TV. Sọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola rédíò TV. Bẹ́ẹ̀ni, every Monday sí Friday látọjọ́ ajé lọ́jọ́ Jímọ̀ ni yọ. Sọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola rédíò TV. Bẹ́ẹ̀ni, sọ́yà yìí o, ètò tó lóyin ládùn lóyin ládùn lówó ọjà kájẹ́bù bàjẹ́ olówó ọjà tàbó ń kó ẹgbẹ́ Dayọ̀ Agboola sórí nọ́mbà rẹ̀ +1 443 760 08578. Sọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́ o. Dayọ̀ Agboola rédíò TV. Sọ́yà yìí o, ètò tó lóyin ládùn lóyin ládùn olówó ọjà kájébúgbàjẹ́. Dayọ̀ Agboola ní bàbá o, ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Dayọ̀ Agboola ní bàbá o, ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Wọ́n ń gbọ́ lẹ́bí wíyà o, bẹ́ẹ̀ ni mo sọ. Kò sírú ẹni lẹ́yìn o. Dayọ̀ Agboola. Àjòta rédíò TV. Kò sẹ́gbẹ́ nílẹ̀ yìí o. Dayọ̀ Agboola. Rédíò TV. Ní Baltimore, Maryland. Dayọ̀ Agboola. Rédíò TV. Dayọ̀ Agboola. Gbogbo ayé ló ń gbọ́. Dayọ̀ Agboola Radio TV. You can join us on Facebook at these pages: Babalonta Dayo Agboola Radio TV, Samis Dayo Agboola, Dayo Agboola Media Diamond, and also you can download our radio app on Google Play Store. Subscribe, watch, and like our TV channel on YouTube. Just type Dayo Agboola and you are ready to roll. Babalonta Digital Studio, Baltimore, Maryland, America. Telephone +1 443 760 8578. Dayo Agboola Radio TV, the ultimate in audio visual.
Bó ṣe jẹ́ gan nìyẹn. Dayọ̀ Agboola Radio TV, the ultimate in audio visual. Ohunkóhun tẹ́ ẹ bá fẹ́ ṣe, ẹ kàn sí wa. Gbogbo ẹ̀yin olórin tẹ́ wà ládùúgbò, ẹ fẹ́ ká gbé yín wá sórí ètò, ẹ kàn sí wa. Ẹ̀yin tẹ́ nílé ìjọsìn, ẹ fẹ́ kàn mọ̀ tán ṣe nílé ìjọsìn yín, ẹ kàn sí wa. Ẹ̀yin mùsùlùmí tẹ́ ń lọ sí àsàlátù, ẹ kàn sí wa o. Gbogbo ẹ̀yin olóṣèlú tẹ́ lóhun tẹ́ fẹ́ ṣe káàkiri àgbálá ayé, ẹ kàn sí wa. Ẹ̀yin tẹ́ ń tajà, tẹ́ fẹ́ kájé òbúgbàjẹ, tẹ́ fẹ́ kàn mọ̀ tẹ́ ń ṣe lórí nínú ọjà yín, ẹ kàn sí wa lórí ètò. Mo rí Jefferson Uzoma, mo rí bẹ́ẹ̀ ṣe wọlé, ẹ kú àbọ̀. Jefferson Uzoma, mo rí yín o, ẹ kú àbọ̀. Dixon Too Much Money alẹ́pẹ̀pẹ̀, mo mọ̀ rí yín, ẹ kú àbọ̀ sórí ètò wa o. Ṣọwọ́nyáre láti Dayọ̀ Agboola Radio TV, bàbá ló ń ta digital studio láti ń gbé jáde, ẹ kú àbọ̀.
Yeah, I don't wanna be a player no more. 'Cause my guys call me Cristiano, Mr. Ronaldo, ọmọ Nintendo.
Ọ̀jẹ̀dàbí dọ́ka sí ti lọ pẹ́.
Call me Cristiano,
Bó o ní hi, hello.
Ronaldo, Ọmọ
Ṣẹ́wà? Ẹ kú àbọ̀ sórí ètò wa o. Hey, Tóyè wọlé, ó ní Táyé Tùráyà yóò máa lu ìlù sí wọn níbàdí ní Baltimore ní ọjọ́ 14 oṣù yìí. Ọjọ́ Sátidé tó ń bọ̀ yìí ni o, Sátọ̀dé tá a máa mú yìí. Táyé Tùráyà yóò dá nǹkan lẹ̀. Ó ní àdírẹ́sì bẹ̀yẹn ní 5712 Harford Road, Baltimore. Bẹ̀rẹ̀ láti aago 8 alẹ́, àjọ máa gba mọ́jú kẹrẹrẹ ni. Babalóńtà máa wà ń bẹ̀ live, Dayọ̀ Agboola Radio TV máa wà ń bẹ̀ live. Táyé Tùráyà, Mr Santana, Mr Santana olóńbọ̀ wákàlù sí wa nídìí ní Baltimore o ní ọjọ́ 14 oṣù keje 2018, 5712 Harford Road, Baltimore. Ibẹ̀ náà látago 7, látago 8. Adéwálé Moshood Wàlátà, àwọn bàbá ló ń ta, ẹ̀kú àbọ̀ sórí ètò, mórí yín. Adéwálé mi Moshood, ọ̀dọ́mọdé olówó, ẹ̀kú àbọ̀ sórí ètò. Ellen Ndifreke, mo rẹ́yìn náà o, bẹ́ẹ̀ ṣe wọlé. Mo ní mi ò lè fojú pa ẹnikẹ́ni rẹ́ lórí ètò yìí. Ellen Ndifreke, welcome to the show. Adéwálé Moshood Wàlátà, ẹ káàbọ̀. Money follow me.
Banana follow you, brother follow you. 'Cause I'm in love with you. Money follow you, banana follow you, paparazzi follow you. 'Cause I'm in love with you. If I offend you, if I offend you, because sorry, oh baby, take a go. Sorry, oh baby, take a go. I'm in love with you, I'm in love with you, baby. Nothing go fit to change am, nothing go fit to change am. Money follow you, banana follow you, brother follow
Ó ní iṣẹ́ lóògùn ṣẹ́. Ewì kan ní iṣẹ́ lóògùn ṣẹ́. Múra sí iṣẹ́ ọ̀rẹ́ mi, iṣẹ́ la fi ń dẹni gíga. Kí ni ìtumọ̀ rẹ̀? Ó ní tó o bá múra síṣẹ́, iṣẹ́ yẹn ló lè sọ ẹ́ dèèyàn gíga. Especially láwọn orílẹ̀-èdè tí ì ṣe Nàìjíríà, kò sí bó ṣe fẹ́ rówó o àfi tó o bá ṣiṣẹ́. Ó lè má wọ́ọ̀kì dáadáa lórílẹ̀-èdè Nàìjíríà ló yẹ pé tó o bá fẹ́ lówó, àfi kó o lọ ṣọ́ọ̀ṣì, àfi kó o lọ mọ́ṣáláṣí, àfi kó o lọ ọ̀dọ̀ babaláwo. Ṣùgbọ́n láwọn orílẹ̀-èdè tó ṣe wípé wọ́n mọ̀ pé iṣẹ́ ló ń jẹ́ kéèyàn lówó, àwọn ní ewì yẹn bá wí o. Ó ní múra síṣẹ́ ọ̀rẹ́ mi, iṣẹ́ la fi ń dẹni gíga. Tóyìn Ruth, mo rí bí a ṣe wọlé o. Tóyìn Ruth, mo rí yín. Ìjíwọlé Olútóyìn Clara, mo rí ẹ tún ti wọlé lórí Dayọ̀ Agbomedia Diamond. Mo rí yín, mo rí yín, ẹ kú àbọ̀. Ẹ ṣé ẹlín Ndífreke, wọ́n ní "I love your show." Bẹ́ẹ̀ ni o, Èdùmàrè ló ní káwá máa bá àwọn ọmọ Nàìjíríà wa sọ̀rọ̀ àtàwọn tán wà gbogbo káàkiri àgbáláyé. Mo ní ewì yẹn, ó ní múra síṣẹ́ ọ̀rẹ́ mi, iṣẹ́ la fi ń dẹni gíga. Láwọn ìlú bíi Amẹ́ríkà, Australia, Canada, United Kingdom, gbogbo ẹ̀bẹ́ yẹn, iṣẹ́ la fi ń dẹni gíga. Ní Nàìjíríà, bó o bá ṣiṣẹ́ tó tẹ́ ń di, àti tó bá yẹ pé by chance ni tó o bá lọ lówó, ìṣẹ́dá kó o jalè, ìṣẹ́dá kó o jalè, tàbí kó o rèé ṣògùn owó, tàbí kó o lọ gbọ́ ní sábẹ́ pásọ̀ kan kó máa wẹ̀rí ẹ̀ lójoojúmọ́, tàbí kí mọ̀ mọ̀ hàn èèyàn tún fún ẹ, kó mọ̀ yẹ tíra fún ọ, tàbí kó o lọ ṣe kó o lọ sọ́dọ̀ babaláwo. Ṣùgbọ́n láwọn ìlú outside Nigeria, iṣẹ́ lóògùn iṣẹ́, múra síṣẹ́ ọ̀rẹ́ mi. Ó rè.
Mo ṣiṣẹ́ mo rẹ́, thank God it's fine. Àjàyè gbà ṣiṣẹ́. When you see me coming, make way, make way, make way. As a living thing, I wanna be on top of things. I wanna be doing things. I wanna be controlling things. I wanna be enterprising. Yeah. Kí n ṣàtìló, ó lè ló pọ̀ ọmọ jẹ́ kí n ṣàtìló. Wáyà wáyà, kí n ṣàtìló. Wọ́n ní ọ̀yà, kí n ṣàtìló. Ó lè jẹ́ kọ́ máa ń mẹ́rin, kí n ṣàtìló. Badoshi, Jaguar, Badoshi, Jaguar, Aboji, Mr. White, Bernard, Aboji, èmi náà ṣe. Mr. White, Bernard, Wasabi.
Ó lálẹ́ wù. Ebe Dòsùmú, Ebeli ọmọ Dòsùmú, Mega 99 ó rèé, ó lọ́nà ti gbà fún mi wíbẹ̀.
Ọlọ́run ti gbà fún mi o, Ọlọ́run ti gbà fún mi o, Ọlọ́run ti gbà fún mi o, Ọlọ́run ti gbà fún mi o.
Dámiláre Daniel ọmọ àchípè, ẹkú àbọ̀ o. Oníṣẹ́wọ́ yá sà, ọwọ́ mọ̀ ń yá, ẹsẹ̀ kan ń yá, inú ń yá pẹ̀lú. Mo ní lórí ètò lónìí, iṣẹ́ lóògùn ṣẹ́ la fẹ́ sọ̀rọ̀ lé lórí. Bàbá kan kọ ewì, ó ní iṣẹ́ lóògùn ṣẹ́, múra síṣẹ́ ọ̀rẹ́ mi, iṣẹ́ la fi ń dẹni gíga. Láwọn orílẹ̀-èdè tó wà outside Nàìjíríà, iṣẹ́ la fi ń dẹni gíga o. Àwọn ti Nàìjíríà, yálà kó o kówó jẹ, yálà kó o jalè, yálà kó o ṣògùn owó, tàbí kó o tẹ́rìsì lọ́dọ̀ pásítọ̀, tàbí kó o lọ ṣe ìyànjú, kó o gba tírà ẹ̀ òun náà fi ń dẹni gíga Nàìjíríà. Kọ́lọ̀ ń gbà wá. Wọ́n ní táwọn bá rẹ́ni fẹ̀yìntì, bí ọ̀lẹ là á rí. Ọ̀pọ̀lọpọ̀ wa lórílẹ̀‐èdè Nàìjíríà, tá a bá lọ́gàá kan lókè níbi iṣẹ́, àmọ̀lẹ́wọ́ bí iṣẹ́ yẹn. Ẹ wá sílùú Amẹ́ríkà, kò sẹ́ni tó bá yẹ mọ̀ bóyá ọmọ president ni ọ́ o, tó rántí mark ẹ̀ lẹ̀ fún everybody ibi tó yẹ kó lọ. Iṣẹ́ lóògùn iṣẹ́, múra síṣẹ́ ọ̀rẹ́ mi, iṣẹ́ la fi ń dẹni gíga. Tá ò bá rẹ́ni fẹ̀yìntì, bí ọ̀lẹ là á rí. Tá ò bá wá rẹ́ni gbẹ́kẹ̀lé ńkọ́, àtẹ̀rámọ́ṣẹ́ ẹni. Wọ́n ní tó bá rẹ́ èèyàn tó lè gbẹ́kẹ̀lé, àbọ̀dá mi máa fún mi ní nǹkan, àǹtí mi máa fún mi ní nǹkan, dádì mi máa fowó lẹ̀ fún mi. Ó jẹ́ tẹ̀rámọ́ṣẹ́ rẹ.
Ìgbà mo dé Amẹ́ríkà ni mo tó mọ̀ túmọ̀ ewì táǹkà yìí. Ẹ dákun, ewì wọn ò bá wa wí Nàìjíríà o, Amẹ́ríkà ń bí ló ti bá wa wí. Ó ní ìyá rẹ̀ lè lówó lọ́wọ́ kí bàbá rẹ̀ lẹ́sìn lẹ́ẹ̀kan, tó bá gbójúlé wọn, ò tẹ́tán. Mo sọ fún ọ, wà láìtàláì ràwáyá, ó tẹ́tán nù completely. Lamẹ́ríkà, ìwọ tó bá fẹ́ ra lé, wọ́n á kọ́kọ́ wo iṣẹ́ wo ló ń ṣe, níjọ́ wo ló wọ̀lú, ṣó ní crime kankan. Wọ́n á wo credit ẹ, èló ló ní lọ́wọ́, èló ló ń gbà lóṣù tí wàá fi máa rówó lé san. Bí wọ́n bá fi ọ́ sọ̀hún, fi ọ́ sóyìn, fi ọ́ sí náà tán, rí pé ó qualify tán, wọ́n á wá yá ọ lówó òun. Ó lè kówó lẹ̀ kó ló fẹ́ ra lé. Bá a ṣe ń kówó kọ́lé Nàìjíríà, ẹnì ẹ bá rí ẹbí. Bó o bá ṣe ṣiṣẹ́ tó, bẹ́ẹ̀ lówó tó máa yá ọ ló ṣe lè pọ̀ tó. Ọ wàá gba owó yìí, wàá wá lọ fi ra ilé. Bó o bá sì fẹ́ kọ́lé náà ni, wàá kówó yìí, wàá fowó yìí báǹkì, wàá sponsor ẹ̀, wàá fowó yìí, wàá fi kọ́lé yẹn fún ọ. Ó wàá mọ nǹkan tó yà mí lẹ́nu bẹ́ẹ̀, 30 years ló fi máa sanwó ilé yìí, 30 ọdún, 30 ọdún. Ìwọ tí bàbá rẹ̀ ra lé at the age of 65, tán ló máa fọgbọ̀n ọdún sanwó ilé. Tí bàbá rẹ̀ bá kú kó tó pé 30 ọdún ló fi máa sanwó ilé òun, ilé òun ò tọ́ sí ọ o. Ó lè bẹ̀rẹ̀ iṣẹ́ tiẹ̀, wọ́n náà rà lé tiẹ̀ ni. Ìdí rèé tọ́pọ̀lọpọ̀ ọmọ lamẹ́ríkà yẹ pé àti 18 years láti jáde ńlé kán lè tẹpá mọ́ṣẹ́ tara wọn. Orílẹ̀-èdè Nàìjíríà, bàbá tó bá ti kọ́lé á lóun fogún lẹ̀ fọ́mọ. Ìyẹn ò ṣẹlẹ̀ lamẹ́ríkà o. Ìwọ̀nba àwọn olówó mélòó ló wà ńbẹ̀ tán lè sanwó ilé wọn tán kán tó kú? Àwọn náà fogún lẹ̀ fọ́mọ. Bàbá rẹ̀ ní fẹ̀yìntì bí ọ̀lẹ làárí, tí àbá rẹ̀ ní gbẹ́kẹ̀lé àtẹ̀rámọ́ṣẹ́ ẹni. Ìyá rẹ̀ lè lówó lọ́wọ́ kí bàbá rẹ̀ lẹ́sìn lẹ́ẹ̀kan, tó o bá gbójúlé wọn, o tẹ́tán, o tẹ́tán, o tẹ́tán, mo sọ fún ọ. David ọmọ ni ìyá lọ, mo rí bẹ́ẹ̀ ṣe ń wọlé o, mo rí yín, ẹ kú àbọ̀. David ọmọ ni ìyá lọ, ẹ kú àbọ̀ sórí ètò wa, ètò Ṣọ́wọ́yá náà rèé o, láti Dayo Agboola Rédíò TV. Adéníkẹ́ Ajíbádé Aboríṣàdé, àyàlọ́yà Àyàtóyìn, àwọn feminic nìyẹn. Ẹ kú àbọ̀ sórí ètò wa, mo rí yín. Stella ńkọ́, Victor ńkọ́, àti gẹ́gẹ́ wa, ẹ kú àbọ̀, mo rí yín o, God bless you. Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ, tí ẹ bá rẹ́ lòmíì tó ń lo mọ́tò tuntun 2016, 2017, 2018, kódà àwọn kan ti ń lo 2019 model lamẹ́ríkà bí. Ẹ ní máa wò pé wọ́n lówó lọ́wọ́ ni, tó o bá ti gbójúlé wọn, ò tẹ́tàn, mo sọ fún ọ. Mọ́tò orí credit náà lọ gbà o. Ọdún 5, ọdún 6, ọdún 7 náà fi máa sanwó ẹ̀, lóṣooṣù náà máa máa san. Tán bá lọ miss payment fóṣù kan péré, tán bá tiẹ̀ ti sanwó ọdún 4, kán wá miss payment oṣù kan, ẹ mọ̀ nǹkan tó bá ṣẹlẹ̀, wọ́n gba mọ́tò òun lọ́wọ́ wọn ni. Ọmọ tó wá ti wò pé bàbá òun lówó torí pé ó ń lo mọ́tò gidi, á wá rí pé, "Daddy, where's your car?" Bàbá dẹ̀ sọ pé wọ́n ní seize ẹ̀. Why did they seize your car? Nígbà tó òun ò rówó san ni o. Nàìjíríà yìí bá máa ń kówó lẹ̀ ra mọ́tò ni. Iṣẹ́ lóògùn ṣẹ́ o, múra síṣẹ́ ọ̀rẹ́ mi, iṣẹ́ la fi ń dẹni gíga. Tá ò bá rẹ́ni fẹ̀yìntì, bí ọ̀lẹ làárí. Tá ò bá rẹ́ni gbẹ́kẹ̀lé, àtẹ̀rámọ́ṣẹ́ ẹni. Ìyá rẹ lè lówó lọ́wọ́ kí bàbá rẹ lẹ́sìn lẹ́kàn bí Amẹ́ríkà wò ó, tó o bá gbójúlé wọn, ò tẹ́tàn, mo sọ fún ọ. Ẹyin wọ́n ní ṣé ohun tí a kò bá jìyà fún ṣebí kì í lè tọ́jọ́.
Ẹ wo olówó kan lórílẹ̀‐èdè Nàìjíríà, ń ọ̀dà kọ o, ó lówó dáadáa, ó tún lọ sí àwọn ipò kan lórílẹ̀‐èdè, ó ní owó, ó jìyà fún owó rẹ̀, ṣùgbọ́n ńgbà tó kú tán, àwọn ọmọ ẹ̀ ò jìyà fún. Ǹjẹ́ ẹ gbọ́rọ̀ àwọn ọmọ yẹn mọ́? À ń gbọ́ Òní and Sons, Òní and Sons. Gbogbo yín tẹ́ ẹ bá lọ síbàdàn ní Ring Road, wọ́n ń pe bẹ̀yẹn ní Òní and Sons. Bàbá yẹn lówó nígbà tó wà nílé ayé ẹ̀. Ìgbà tó rí pé òun fẹ́ kú, ó wá wò pé káwọn ọmọ òun kọ́mọ̀lọ́mọ jà sógún, ogún tó ń jìyà fún, orúkọ apárẹ́ náà ni. Bó ṣe wá gbé ilé yẹn tó gbé fúnjọba, wọ́n sọ di hospital, ó jẹ́ ilé ìjọba. Ẹ̀sìn máa gbọ́ Òní and Sons up to today, wọ́n sì ń pè é. Olówó tó kú láìpẹ́, bóyá olówó tó tún contest fún àwọn position kan lórílẹ̀‐èdè Nàìjíríà, ǹjẹ́ ẹ gbọ́rọ̀ ẹ̀ mọ́? Gbogbo àwọn iléeṣẹ́ tó fi lẹ̀, ṣe ẹ gbọ́rọ̀ ẹ̀ mọ́? Torí pé àwọn ọmọ ẹ̀ ò ṣiṣẹ́ fún wọ́n ní ohun tí a bá jìyà fún, ohun tí a kò bá jìyà fún, ṣé kí ilé tọ́jọ́? Ohun tí a bá fara ṣiṣẹ́ fún ní pẹ́ lọ́wọ́ ẹni. Apá òǹrè, apá apá lára ìkùpá nìyẹn kan ọmọ ń yẹ̀ ni. Tí o bá lówó lọ́wọ́, ayé á máa fẹ́ ọ. Tó o bá lówó lọ́wọ́, ní fẹ́ ọ. Orí ló ní ṣe o, ẹ̀dá ò láròpin. Ṣiṣẹ́ ọwọ́ ẹ, kọ́lọ̀ fèrè sí i. Ẹ̀yin, let's go there. Exhibit carry, exhibit carry. Mo rí pé à ń ṣe remembrance bàbá yín ló ti lọ. Happy remembrance, Exhibit carry, Mr. Rasheed. God bless you, I can see you. Ẹ kú àbọ̀ sórí ètò. Mega 99 rèé, ebe Dòsùnmú, ẹ̀jẹ̀ àgbọ̀ díẹ̀.
Orí lórí ṣe, ẹ̀dá ò láròpin o. Èdùmàrè fún mi ní mọ̀ní. Èdùmàrè fún mi ní mọ̀ní o. Orí lórí ṣe, ẹ̀dá ò láròpin o. Èdùmàrè fún mi ní mọ̀ní o. Èdùmàrè fún mi ní mọ̀ní o.
Orí màmá ló ní ṣe, ẹ̀dá ò láròpin. Èdùmàrè fún mi nímọ̀ ní gbogbo iṣẹ́ tí mo bá ṣe, jẹ́ kó yọrí sí rere. Ọ̀pọ̀lọpọ̀ òṣìṣẹ́ o, wọ́n láwọn ń dúró de miracle. Miracle tó bá lè yàn 1,000, miracle 10 lè yọ ń bẹ̀. Àwọn 999, 990 tó kù ńkọ́? Ẹ̀ ń láti ṣiṣẹ́ ni. Tó bá sọ pé mo jẹ́ kan lára àwọn tó ń gba miracle, o ti mọ̀ pé nǹkan tó ń wá lẹ́ẹ̀kan lójijì ní kì í ṣe everyday. Òun náà yẹn pè ní miracle, náà yẹn pè ní iṣẹ́ ìyanu. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ti believe pé ojoojúmọ́ ni miracle ṣẹlẹ̀. Ọ̀ntẹ́ra rẹ ni o, ọ̀ntẹ́ra rẹ. Miracle is once in a while. Òun náà yẹn pè ní iṣẹ́ ìyanu, iṣẹ́ tó pé máa yàyàn lẹ́nu pé ah, ó ṣẹlẹ̀. Ṣùgbọ́n o lọ́wọ́, o lẹ́sẹ̀, o létí, o ní any mental problem, o fẹ́ ṣiṣẹ́, òun lè tẹ́rílẹ̀ ká máa gbàdúrà lé ọ lórí kówó jáde, ó ṣòkun owó nù. Aládùúrà yẹn bìbì, ó ní fi ìbùkún sí iṣẹ́ tí mo bá ṣe. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn kan ṣiṣẹ́, wàhálà ni wọn ò lè ṣe léyìí. Eléyìí kan lẹ́nu mi ga jù yẹn lọ. Eléyìí kan láéláé èmi báwo ni bára mi lẹ́bù yẹn. Á dẹ̀ máa pray kólúwa ọba pèsè owó fóun. Ohun tó o bá ṣe lọ́lọ́run á fi ìbùkún sí i. Ẹ rántí, ẹ rántí, ẹ rántí, ẹ rántí arábìnrin tó ní kíní òróró kónkóló, torí pé olóróró yẹn ni o, tí wọ́n bá ní kó máa dá lọ sínú àwọn agbè tó òróró ń kún. Tí ò bá lóróró yìí lọ́wọ́, kò sí nǹkan tó fẹ́ ṣe lé lórí, wọn á ní ó lọ wá nǹkan náà ni. O gbúdọ̀ níṣẹ́ kan lọ́wọ́ kólúwa wá fi ìbùkún sí i. Túndé Báòkúnlá, mo rí bẹ́ẹ̀ ṣe ń wọlé o. Ẹ kú àbọ̀ sórí ètò. Ṣọwọ́nyáre, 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 ẹ̀ lè mí sí ẹ̀.
Ebẹ́dọ̀sùnmú olókànlù sí wa nídìí. Ó ní orí lóníṣe Èdùmàrè fún mi nímọ̀ ní. Let's go there.
Mo mórí ọpẹ́ sẹ́nu, mo máa fi pé. Èmi nìkan tó lọ́la. Èmi, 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 èmi nìkan tó o. Èmi, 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 èmi nìkan tó o. Èmi nìkan tó lọ́lọ́run dá lọ́lá báyìí. Ó gbé mi ga lójú gbogbo àwọn ọ̀tá mi. Ó wá sọ wọ́n dà kó tí ì ti sẹ́nu. Mo gbójú ayọ̀ sókè, mo mórí ọpẹ́ sẹ́nu. Mo tún wí pé sẹ́nu. Èmi nìkan dá lọ́la. Èmi nìkan dá lọ́lúwa jọrẹ lọ́la. Èmi nìkan dá lọ́lúwa dára lójú ọ̀tá mi. Èmi nìkan ṣoṣo.
Abel ọmọdé Òsùnmúre Mega 99.
Yegedegede, ojú tẹ̀lé kan rẹ̀ rẹ̀ rẹ̀. Yegedegede, ojú tẹ̀lé kan rẹ̀ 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 rẹ̀. Mo tún wí pé èmi nìkan dá lọ́la. Èmi nìkan dá lọ́lúwa jọrẹ lọ́la. Èmi nìkan dá lọ́lúwa dára lójú ọ̀tá mi.
Fáyẹ̀míró Ayọ̀kúnlé, ẹ mọ̀ kú àbọ̀, màá rẹ́rìn ayọ̀, inú mi á dùn. Ẹ kú àbọ̀ sórí ètò Ṣọ́wọ́nyá láti Dayọ̀ Agboola Rédíò TV náà láti ń bọ́. Tí ẹ bá wojú aago yín, aago 2 ó kọjá ìṣẹ́jú 6 lọ́dọ̀ tiwa ń hàn yín. Ẹ̀yin tí Nàìjà, aago 7 ó kọjá ìṣẹ́jú 6. Bí mo ṣe ń bá lọ, mo ní iṣẹ́ lóògùn ìṣẹ́, múra síṣẹ́ ọ̀rẹ́ mi. Iṣẹ́ la fi dẹni gíga tí a kò bá rẹ́ni fẹ̀yìntì, bí ọ̀lẹ là ń rí. Bí a kò bá rẹ́ni gbẹ́kẹ̀lé ńkọ́, àtẹ̀rámọ́ṣẹ́ ẹni. Ìyá rẹ lè lówó lọ́wọ́ kí bàbá rẹ lẹ́ṣin lẹ́ẹ̀kan. Tó o bá ti gbójúlé wọn, ò tẹ́tàn mo sọ fún ọ. Ṣé ohun tá ò bá jìyà fún, àní ilé tọ́jọ́. Ohun tá a bá fara ṣiṣẹ́ fún, òun ló ń pẹ́ lọ́wọ́ ẹni o. Apálára ìgùnpá nìyé kan. Báyé bá fẹ́ ọ lónìí wò ó, tó o bá lówó lọ́wọ́, ayé á máa fẹ́ ọ lọ́la o. Tó o bá wà ní ipò àtàtà, ayé á wá yé ọ sí tẹ̀rín tẹ̀rín. Ṣùgbọ́n tó o bá dẹni tó ń rágó, wá wo báyé ṣe máa máa yín mú sí ọ. Ẹ̀kọ́ rèé o, ó sọ ní dọ̀gá. Yára kí o kọ́ ọ dáradára. Ẹ̀ wọ́n á ní mo lọ skul náà, n ò ríṣẹ́, mo yẹ kíní kan, ó láàyè tiẹ̀, ó láàyè tiẹ̀, ó láàyè tiẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ṣe pé wọ́n lọ skul, wọn fi certificate wọn iṣẹ́, ṣùgbọ́n ó mú wọn yàtọ̀ sáwọn ẹgbẹ́ wọn. Ẹni tí ò gba certificate tó ń ṣiṣẹ́ tẹ̀jọ́ ń ṣe, tiẹ̀ máa yàtọ̀. Ẹ̀kọ́ sì tún sọ ní dọ̀gá. Múra kí o kọ́ dáradára. Bí o sì rí ọ̀pọ̀ èèyàn tí wọ́n fi ẹ̀kọ́ ṣàrírí, dákun o, má farawé wọn. Ìyà ń bọ̀ fọ́mọ tí ò bá gbọ́n. Ẹkún ń bẹ fọ́mọ tí ń sá kiri. Má fòwúrọ̀ ṣeré ọ̀rẹ́ mi, múra ṣiṣẹ́, ọjọ́ ń lọ. Tí bá ní mọ̀ tú gbogbo ẹ̀ láti bẹ̀rẹ̀ kí n máa sọ ìtumọ̀ ẹ̀ kọ̀ọ̀kan. Àní kúrò lórí ètò lónìí, ẹ̀ ní enjoy àwọn orin tó yẹ kẹ́ ẹ gbọ́. Torí ẹ̀ mo ṣe rush ẹ̀ bẹ́yẹn, mo ṣe ní fra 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 fra.
Kò ní sunkún mọ́ o. Ò ní banújẹ́ mọ́. Ayọ̀ ayọ̀ ayọ̀. Ayọ̀.
Ah, ó ṣá prapra. Abel Josmure, ẹ lè mí sí ẹ.
Olúwa ló sọ bẹ́ẹ̀. Èmi kọ́ ni mo sọ bẹ́ẹ̀ o. Bàbá mi ní pé kí ló sọ?
Kí ló sọ?
Ó lóun ti gbà fún mi.
Ó ti gbà fún mi.
Ó lóun ti fún mi ní mọ̀ ní.
Ó ti fún mi ní mọ̀ní.
Ó lóun ti fi jó sí mi lẹ́sẹ̀ o.
Ó fi jó sí mi lẹ́sẹ̀.
Ti fẹ̀rín sí mi lẹ́nu.
Ó fẹ̀rín sí mi lẹ́nu.
Ilẹ̀ wa ni.
Ẹ ṣé Ruth Ọládé Adéjùmọ̀, wọ́n ní good job, ẹ ṣé, ó ta lẹ́nu.
Ilẹ̀ wa ń ṣe lára fún gan. Ẹ jẹ́ kó yẹ yín pé ìlérí àti májẹ̀mú ló ń ṣe lórí mi. Nígbà t'Olúwa ń ṣèlérí yẹn fún mi, oṣó kan ò sí níbẹ̀. Bẹ́ẹ̀ làjẹ́ kan ò sí níbẹ̀ o. Ẹ jẹ́ ká fi lé wọn pé. Inú oore tọ́lọ́run ṣe fún mi. Inú oore tọ́lọ́run ṣe fún mi. Kò sórí wọn ń bẹ̀, kò sápá wọn ń bẹ̀. Ó ní mẹ̀kẹ́, ó ti gé wọn lápá. Apá ti jábọ́ o.
Sẹ́yìn rírú ijó yẹn rí? Ijó yẹn náà ń pè ní ó ti gé wọn lápá.
Ó ti gé wọn lápá.
Ó gé wọn lórí, ó gé wọn lọ́rùn, wọn padà rárá o.
Ó ní mẹ̀kẹ́, ó ti gé wọn lápá.
Ó gé wọn wẹ́lẹ́wẹ́lẹ́, ó fi bàjẹ́ fún wọn mọ́lẹ̀ pa.
Ó ní màkẹ́, ó ti gé wọn lápá.
Ó tẹ̀ wọ́n mọ́lẹ̀ pa, wọn lágbára lórí wọn.
Ó ní màkẹ́, ó ti gé wọn lápá.
Ó ní.
Ó ní mẹ̀kẹ́, ó ti gé wọn lápá.
Ẹja tó fi lé wọn wípé sẹ́. Inú oore tọ́lọ́run ṣe fún mi. Gbogbo onílara, gbogbo abínú ẹni, ẹ jẹ́ kó yẹ yín wípé ìpín mi ni mò ń lò ó.
Yẹ́sìkẹ́, ìpín mi ni mò ń lò, ìpín tiẹ̀ ló ń lò, ìpín wa là ń lò. Ọ̀tá tó bá gbé mú, ó ní máa kẹ̀ gé wọn lápá.
Kò sórí wọn bẹ́ẹ̀, kò sápá wọn bẹ́ẹ̀. Ó ní mẹ̀kẹ́, ó ti gé wọn lápá.
Apá jábọ́nù. Ah, Joy Odafe, I can see you, ẹ mọ̀mọ́ káàbọ̀ sórí ètò. Joy Odafe, welcome to the show. You are live on Dayo Agboola Radio TV, beaming live to the world from Babalonta Digital Studio, Maryland láwa o, lórílẹ̀‐èdè Amẹ́ríkà. Bó oníṣẹ́ wa. Ẹ máa join wa lórí ètò láago 1, Monday to Friday. Lórí ètò náà láwà. Ó ní máa kẹ́ ti gé wọn lápá o, ó gé wọn lápá, ó gé wọn lọ́rùn, ó gé wọn gé wéléwéléwéléwélé. Lórí ètò tòní, iṣẹ́ lóògùn ṣẹ́ la mẹ́nu bá, iṣẹ́ lóògùn ṣẹ́. Ó ní Michael, ó ti gé wọn lápá.
Ẹ̀yin ogun ọ̀run mímọ́, ẹ parapọ̀, ẹ wá gbè mí níjà o. Ẹ̀yin ogun ọ̀run mímọ́, ẹ parapọ̀, ẹ wá gbè mí níjà o.
Òṣè ebe lọ́mọdé Sùnmú, God bless you, yànfùyànfù, òṣè.
Sọ́yà lẹ́tọ̀, ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola rédíò TV. Sọ́yà lẹ́tọ̀, ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola rédíò TV. Bẹ́ẹ̀ni, every Monday sí Friday.
Orí ètò Ṣọ́wọ́yá náà láwà.
Lọ́jọ́ Jímọ̀ nìyọ. Sọ́yà lẹ́tọ̀, ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola rédíò TV. Bẹ́ẹ̀ni, sọ́yà yìí o, ètò tó lóyin ládùn Olówó ọjà, kájẹ́bù bàjẹ́, olówó ọjà, tàbó ohunkóhun, ẹ pè Dayọ̀ Agboola sórí nọ́mbà rẹ̀ 144 376 08578.
Bẹ́ẹ̀ni o. Ẹgbẹ́ mi láago.
Sọ́yà lẹ́tọ̀, ètò tá a fẹ́ gbọ́ o. Dayọ̀ Agboola rédíò TV. Sọ́yà yìí o, ètò tó lóyin ládùn, olówó ọjà, kájẹ́bù bàjẹ́. For sound and quality production, Bàbá ló ń.
Studio is the best. For sound and quality production. Babalonta Studio is the best. Oh, Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
Yes, so you can't argue with the proof. Studios are many, but the best one is few. Babalonta Digital Studio for your recording, demo CD, mastering, marketing and promotion, and also live band performance, season DJ, videographer, photographer, master of ceremony, music consultant. Reach Samis Dayo Agboola on agboolaadedayo68@gmail.com or visit our website www.dayoagboola.com. Telephone +1 443 760 8578.
Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual. Dayọ̀ Agboola ní bàbá o, ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Dayọ̀ Agboola ní bàbá o. Sound and quality rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Wọ́n ń gbọ́ lẹ́bí wíyà o, bẹ́ẹ̀ ni mo sọ. Kò sírú ẹni lẹ́yìn o. Dayọ̀ Agboola. Alonta rédíò TV. Kò sẹ́gbẹ́ nílẹ̀ yìí o. Dayọ̀ Agboola. Rédíò TV. Ní Baltimore, Maryland. Dayọ̀ Agboola. Rédíò TV. Dayọ̀ Agboola. Gbogbo ayé ló ń gbọ́.
Dayo Agboola Radio TV. You can join us on Facebook at these pages: Babalonta Dayo Agboola Radio TV, Samis Dayo Agboola, Dayo Agboola Media Diamond, and also you can download our radio app on Google Play Store. Subscribe, watch, and like our TV channel on YouTube. Just type Dayo Agboola and you are ready to roll. Babalonta Digital Studio, Baltimore, Maryland, America. Telephone +1 443 760 8578. Dayo Agboola Radio TV, the ultimate in audio visual.
Agbára ya ìdánwò kìdánwò tó lédè bá mi, Olúwa ń bẹ fún mi, yóò ṣẹ́gun fún mi. Iṣẹ́ gbẹ́kẹ̀lé kí máa gbàdúrà.
Bẹ́ẹ̀ ni o, Dayọ̀ Agboola Radio TV náà lẹ́wà, the ultimate in audio visual. Ohunkóhun tí ẹ bá fẹ́ ṣe, ẹ kàn sí wa. Bó jẹ́ video coverage ní, àwa ń bẹ̀. Bó jẹ́ photography ní tó máa clean bí ojú ọmọdé, àwa ń bẹ̀. Bó jẹ́ onílẹ̀ fẹ́ live band ní, à ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ fún yín. Bó dẹ̀ jẹ́ pé season DJ tó kì lọ́wọ́ tó ṣá prapra, ẹ pè wá. Digital studio wa wà ń bẹ̀ o. Ẹ fẹ́ ṣàwo ni tó máa ṣá prapra bí àwọn eléyìí, ẹ fẹ́ yẹ CD ni, bóyá ẹ ti ẹ̀ ṣe CD yín tẹ́ ẹ fẹ́ yẹ cover sí i, àbẹ́ ẹ fẹ́ ṣe mass production, ee, à ń ṣe promotion náà o, à ń promote àwọn èèyàn. Ẹ máa bọ̀ ní Babalonta Digital Studio, Baltimore ń bí la wà. Chief Rotimi Wilẹ̀ Fàdójú, mórí yín o, ẹ kú àbọ̀ sórí ètò wa. Ṣáàfíà lẹ́wà, let's go there.
Elédùmarè kí wá lọ́wọ́ ẹ. Bàbá wa yéyéyé. Bàbá wa o. Elédùmarè tí wá lọ́wọ́ ẹ. Bàbá wa ọ̀run, àwa dúpẹ́ oore tó ṣe fún wa. Ẹni tí ó dúpẹ́ bí ọlọ́ṣà kò ní lẹ́rù lọ ni.
Adéníyì Adégẹyè.
Mo ti rẹ́ni tó lè bá mi ṣe. Mo ti rẹ́ni tó lè bá mi gbọ́rọ̀ mi rò. Mo ti rẹ́ni tó lè bá mi sọ̀rọ̀ mi dayọ̀. Jésù ṣáà ní bá mi ṣe.
Mo lóhun tí a gbé yẹ̀wò lórí ètò wa lónìí, ó ní iṣẹ́ ṣíṣe. Ẹ má jẹ́ ká depend lé ẹnìkan, òun ló máa ṣiṣẹ́ tó máa fún wa lówó. Iṣẹ́ lóògùn ṣẹ́ o. Ẹni tí ò bá ṣiṣẹ́ kò yẹ kó jẹun. Kò sóògùn owó tó tó iṣẹ́ ṣíṣe. Tó o bá ṣiṣẹ́ rẹ tọ́lọ́run wá fi àlùbáríkà sí i, ìbùkún ńlá ni. Ọ̀rọ̀ sí ti tòní, gbogbo àwa tá a wà lórílẹ̀‐èdè Nàìjíríà àtàwa tá a rò pé a máa lọ orílẹ̀‐èdè Nàìjíríà láti lọ dìbò, ẹ jọ̀ọ́, ẹ lọ gba PVC yín o, personal voters card, ẹ rèé gbà á. Ohun tá a lè fi ṣẹ́gun àwọn ìjọba tó ń pààyàn lójoojúmọ́ nù. Èmi ò bújọba Nàìjíríà o, ṣùgbọ́n ohun tá a fi lè decide kí la fẹ́ ṣe, tó bá jáwọn náà la tún fẹ́ dìbò fún, ẹ̀ṣẹ́ àjẹ́ lọ gba PVC wa. Àwa tá a wà nílùú òkèrè, àrí pé ìlú òkèrè ṣe rí. Ìgbà padà dé Nàìjíríà, àrí bí Nàìjíríà náà ṣe rí. Ẹ wá mọ ohun tó yà mí lẹ́nu jù: owó tẹ́nìkan kó jẹ lórílẹ̀‐èdè Nàìjíríà tó wá dá padà ní o, kì í ṣe èyí tó ṣì wà lápò rẹ̀. Wọ́n ní tí orílẹ̀‐èdè Amẹ́ríkà bá lò ó fọ́dún 7, owó òun ó ṣẹ́kù. Ojoojúmọ́ náà ṣọ̀nà lórílẹ̀‐èdè Amẹ́ríkà. Àjọ tẹ́mi ti dé àyín náà lọ o. Ìtọ́jú ó máa rọ̀ ní Nàìjíríà tí wọ́n máa paná bí ẹni pé omi ò gbúdọ̀ kan wáyà. Mo ti rò pé abẹ́ ilẹ̀ náà gbé wáyà gbà l'Amẹ́ríkà ni. Bíi ti Nàìjíríà náà ní ojú òkè bẹ́ẹ̀ ló wáyà wọn ṣe rí. Wọn gbé gbalẹ̀ lọ, wọ́n ní kó wọ́n bá máa shock àwọn èèyàn. So the best way náà ní kán gbé sókè lérí wáyà. Kò dẹ̀ síjọ́ tó jò rọ̀ tápà náà wọn o, àfi tó bá yẹ pé bóyá tornado wó àwọn òpó fúnra rẹ̀. Ṣùgbọ́n lórílẹ̀‐èdè Nàìjíríà, tí iná bá tójò bá ti lè ṣú pẹ́rẹ́ báyìí, wọ́n pa nánu exenom. Ó ṣá prapra. Rose Muoki, mo rí yín o, ẹ kú àbọ̀. Rose Muoki, I can see you. Welcome to the show. Yes, ṣọwọ́ yálà lètò tó ń lọ lọ́wọ́, how is work? Ẹ kú àbọ̀. Mo ní aníṣẹ́jú díẹ̀ sí lórí ètò lónìí. Ọ̀rọ̀ ìyànjú tá ń gbára wa náà ni pé ẹ jẹ́ á ṣiṣẹ́. Iṣẹ́ ẹni níṣẹ́ ẹni o, mọ́mọ́ tijú iṣẹ́ rẹ̀. Ẹ mọ nǹkan tó fọ́ ní àwọn tó ń gbálẹ̀ store l'Amẹ́ríkà ń bí, kò sí tìjú ńbẹ̀. Àtòyìnbó ni àti dúdú àtàwọn Áfíríkà wa, wọ́n ń gbálẹ̀ store. Nàìjíríà máa wò pé èmi ká máa rí i pé mo ń gbálẹ̀ store. Àwọn tó ń gbálẹ̀ store yìí, wọ́n ní credit bí ẹni tó lówó náà ni. Wọ́n lè ra mọ́tò. Tẹ́ bá rí mọ́tò tẹ́lómi lò gan, tó bá sọ̀kalẹ̀ nínú ẹ̀, ẹ kì í kábíyèsí kú iṣẹ́. Orílẹ̀-èdè Nàìjíríà náà lè dáa tí ìwọ àtèmi tá a bá ṣiṣẹ́ tó yẹ ká ṣe, táwo pé ó dìgbà tí pásọ̀ bá gbàdúrà fún wa ká tó lówó, táwo pé ó dìgbà tá a bá tẹ́rí sábẹ́ àfáà kan ká tó lówó, táwo pé ó dìgbà bá ṣe yahoo yahoo àbá aṣògùn owó ká tó lówó. Iṣẹ́ ẹni níṣẹ́ ẹni o, mọ́ tìjú iṣẹ́ rẹ. Kìsẹ́ni Adé, ẹ ṣeun, ẹ ṣeun. Ẹ jẹ́ gbọ́ látọ̀dọ̀ Small Doctor. Ẹ jẹ́ gbọ́ látọ̀dọ̀ Small Doctor. Let's go there, buddy.
If you no get money, hide your face. You can go meet one doctor. Ọmọ ya tíjà, wọ́n ti gbá penalty lọ tróyìn. Ọmọ bẹ̀ta yé máa sùn, gbàgbó jẹ́ yé máa sùn, bẹ̀rẹ̀ jó. Bóyá gbẹ́ngbẹ́rìgbẹ́rìgbẹ́, gbẹ̀gbẹ̀rẹ̀gbẹ̀rẹ̀gbẹ́, gbẹ́ngbẹ́rìgbẹ́rìgbẹ́, gbẹ̀gbẹ̀rẹ̀gbẹ̀. Ìjọ tí mo tó lálọ́ kan pariwo, èyí ń kọ́, ọ̀la ń kọ́, ọ̀túnla ẹ̀.
Ìlú àtòrí ẹ máa jó lọ. Ọmọ ìyá tíjà. Àwọn girls wọlé, wọ́n tún gbé water bottle wọn dání. Ó yá, yé máa sùn, gbàgbó jẹ́, yé máa sùn, bẹ̀rẹ̀ jó. Bóyá gbẹ́ngbẹ́rìgbẹ́rìgbẹ́, ẹgbẹ̀rẹ́gbẹ̀rẹ́gbẹ́, gbẹ́ngbẹ́rìgbẹ́rìgbẹ́, ẹgbẹ̀rẹ́gbẹ̀rẹ́gbẹ́. My belle o, my head o, orí mi my belle o, my head o. No dey upload throwback money mọ́. My head ojúmọ́, jẹ́ kí fresh máa wọlé. My head o. Àlèmọ́ Gucci, Bàjọ́jà ìfẹ́ kádà. My head o. Mọ́tẹ́rì Ramọ́jágò, Túlẹ̀ wáyà. My head o. Nine Naija, Senegal, Congo, Orange, Limpopo, Zambezi. Ọmọ ẹ̀ta yé máa sùn. Ọmọ alájà gbàgbó jẹ́, yé máa sùn. Expensive rẹ̀ tó ìwọ́jà. Gbẹ́ngbẹ́rìgbẹ́rìgbẹ́, ẹgbẹ̀rẹ́gbẹ̀rẹ́ Sunday. Gbẹ́ngbẹ́rìgbẹ́rìgbẹ́, ẹgbẹ̀rẹ́gbẹ̀rẹ́. Owó ní kúṣí òṣì, Prada òṣì. Mọ́nà polówó lórí Instagram, owó ní Versace òṣì. Ọdún tuntun láwa yìí, a ò fẹ́ ṣẹ́ òṣì. Owó tó pọ̀ létí, tó wúwo lọ́mọ bẹ́ẹ̀ yé máa tún bí bọ̀dà tó pọ̀ létí, yé máa tún ní ọ̀pọ̀ rẹ̀ tó
Àlájà Làtífà Jùmọ̀kẹ́ Yusuf, mo rí pé ẹ̀ tún ti gbórí wọlé. Àlájà onímẹ̀ríkẹ́, mo rí yín o. Alábẹ́ máa round ètò up, ṣùgbọ́n ká tó round up tán, mo lórin kan sí kí n play kó tó di pé a máa jíjó kábíyèsí. Keep your money.
I say keep your money.
Adédìran Fíbíà Adébísí, wọ́n ní hello bàbá 50, how are you? Àbúrò tó ṣá prápra ṣó wà?
You know you do it.
How are you rẹ? How you dey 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 dey?
Ó pọ̀ létí. After the reggae, play the blues. The blues, the blues. Make you do as I do, I do, I do. Enjoy yourself, baby boo. A boo, a boo. Even your boo get a boo, a boo, a boo. Share the gala, share the booze. A booze, a booze. Everybody wanna groove. A groove, a groove. As far as the money.
Adédìran Fíbíà Adébísí, ó ní fámi o, ṣẹwà àdé àdé kakaraka, I feel dry remain. Mo wà pa, mo wà ṣáṣá, mo yà prápra.
See money for floor like swimming pool. Yeah, you dey give me wings like wedding pool. Baby, anything you want to make I do, I do, I do. I love it tiger back to my boo, my boo, my boo. Oh yeah, now, our master oh, you dey guard oh. If your body touch ọmọge, you go get belle. Jésù. After the reggae, play the blues, the blues, the blues.
After the reggae, play the blues. Make you do as I do.
Baby boo.
He say enjoy yourself, baby boo. Even that your boo get another boo.
Share the gala, share the booze. Everybody wanna groove. As far as the money dey pay, BBO pop champagne. Ladies come in talk and do. I talk, I do. 'Cause I know they for talk and do. Dance for reggae, dance for blues. I turn by turn, life dey do. Oya, my madam, dance for me, my madam. I like how you madam. I swear you make me dollar. Oya, my madam, dance for me, my madam. I like how you madam. I swear you make me dollar. Hey. After the reggae, play the blues.
Ẹ ṣé Harrison, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Àsìkò tó tá a fẹ́ máa lọlé. Tí ẹ bá wojú aago yín báyìí, aago 2:30 ló lù lọ́dọ̀ tiwa ń bí. Ní Nàìjíríà, aago 7:30 ti lù. UK ńkọ́? Aago 7:30 ló lù. Ghana, aago 6:30. N ò fẹ́ dá yín lágara. Ẹ jẹ́ á pàdé lọ́la lórí ètò yìí, Ṣọwọ́nyá, láago 1 lọ́la, Maryland time.
Tó bá di láago 5 Maryland time lọ́la nu aago 10, ẹ pàdé Ọláìdé Ọ̀rọ̀pọ̀ lórí ètò Àyọkà. Ọláìdé Ọ̀rọ̀pọ̀ lórí ètò Àyọkà. Ìwé tuntun la máa mú, ìwé tuntun la máa mú tó bá dọ̀la. Àtìkà Ògbójú Ọdẹ nínú Igbó Orúnmọlẹ̀, àtìkà yẹn tán. Yes, ẹ̀jẹ̀ gbọ́ kéde ẹ̀ náà ká tó máa lọ. Ẹ̀jẹ̀ gbọ́ kéde ẹ̀.
Ọláìdé Ọ̀rọ̀ ọmọ wọn nílùú Gbọ̀ngàn, Gbọ̀ngàn Olúbí. Ṣé o tún ti dé sórí ètò àyọkà rẹ̀? Ọláìdé Ọ̀rọ̀ ọmọ wọn nílùú Gbọ̀ngàn, Gbọ̀ngàn Olúbí. Ṣé o tún ti dé sórí ètò àyọkà rẹ̀? Ṣá máa kà á lọ, ṣá máa kà á lọ. Àyọkà yìí ṣá máa kà á lọ. Ṣá máa kà á lọ, Láìdé máa kà á lọ. Àyọkà yìí ṣá máa kà á lọ. Ètò tó kọ́ ni lọ́gbọ́n pẹ̀lú èdè bàbá wa. Àyọkà yìí ṣá máa kà á lọ. Every Thursday, gbogbo ọjọ́ Àlàmísì. Àyọkà yìí ṣá máa kà á lọ. Aago 5 ìrọ̀lẹ́ Maryland time. Àyọkà yìí ṣá máa kà á lọ. Aago 10 alẹ́ ní Nàìjíríà lọ́dọ̀ tiwa. Àyọkà yìí ṣá máa kà á lọ. Tó bá jẹ́ Ghana ńkọ́, aago 3 lẹ́nìyẹn. Àyọkà yìí ṣá máa kà á lọ. Dayọ̀ Agboola níbẹ̀ lẹ́ ó ti gbọ́. Àyọkà yìí ṣá máa kà á lọ. Ọláìdé Ọ̀rọ̀ kan látọ́kùn ètò yẹn. Àyọkà yìí ṣá máa kà á lọ. Àyọkà yìí ṣá máa kà á lọ. Meet Ọláìdé Ọ̀rọ̀pọ̀ on Àyọkà program every Thursday, 5 p.m. American time, 10 p.m. Nigerian time and 9 p.m. Ghana time on Dayo Agboola Radio TV. You can call us on +1 443 760 8578. Àyọkà, you can't afford to miss it. Catch ya.
Yes, mo ní tó bá di ọjọ́ Thursday yẹn lọ́la láago 5 ìrọ̀lẹ́ Maryland time, aago 10 Nigerian time, ẹ jẹ́ pàdé Ọláìdé Ọ̀rọ̀pọ̀ lórí ètò Àyọkà. Àti mú ìwé tuntun tá a máa máa kà o. Tó bá dọ̀la, Ọláìdé fúnra rẹ̀ yóò sọ fún yín. Ṣùgbọ́n pàdé mi tó bá dago 1 Maryland time lọ́la, aago 6 Nigerian time, aago 6 UK time àtàgò 5 Ghana time. Ijó kábíyèsí rèé o. Sọlọ́run bá ti ṣe rere fún wa, ẹ̀jẹ̀ ajíjó kábíyèsí. Tẹ́nikẹ́ni bá ní o máa jò, sọ fún pé kí ló dé, sọ pé fi mí lẹ̀ jẹ́ ní jíjó kábíyèsí, torí pé Olúwa bùkún mi. Let's go there.
If you know say you sure, get on the floor, do what you like, hold somebody tight. If anybody wonder you, tell them say,
Because
Olúwa bless me, ó fi mí lẹ̀ jẹ́ kí n jíjó kábíyèsí. Kábíyèsí, fi mí lẹ̀ kí n jíjó kábíyèsí. Àwọn kábíyèsí, fi mí lẹ̀ kí n jíjó kábíyèsí. Kábíyèsí, fi mí lẹ̀ kí n jíjó kábíyèsí. Àwọn kábíyèsí, fi mí lẹ̀ kí n jíjó kábíyèsí. Kábíyèsí, fi mí lẹ̀ kí n jíjó kábíyèsí. Àwọn kábíyèsí, fi mí lẹ̀ kí
Adébóyè jọ Sàlámì Ọmọlára, mo rí bẹ́ẹ̀ ṣe wọlé, ẹ kú àbọ̀. Ẹni bóre ọ̀fẹ́ ó bá dùà, ẹni bómi ìṣanwó bóúnjẹ. Ẹ pàdé wa lórí ètò lọ́la láago 1. Welcome, I can see you. God bless you.
Baby mi ṣó kọlọ rẹ, kájọ máa rock. I wanna see you shake your body. Let everybody know you're feeling. Forget your sorrow and your worry. Don't wanna see you frown. Now wetin dey hold you down? Because Olúwa bless me, ó fi mí lẹ̀ jẹ́ kí n jíjó kábíyèsí. Kábíyèsí, fi mí lẹ̀ kí n jíjó kábíyèsí. Àwọn kábíyèsí, fi mí lẹ̀ kí n jíjó kábíyèsí. Kábíyèsí.
Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ ti jẹ́ ìwọ̀n aládìbẹ̀rẹ̀ ètò. Ẹ̀yin tó yẹ pé àjọ wọlé láago 1 ni ẹ màmá ṣe.
Ẹ̀yin tí ẹjọ́ ìwà alágbède méjì, ẹ ṣeun. Ẹ̀yin tí ẹjọ́ ìwà some quarter to the time, ẹ ṣé. Ẹ̀yin tí ẹjọ́ ìwà níparí ètò gan, mo kí gbogbo yín o, àdúpẹ́ lọ́wọ́ yín. Ire ire ló máa máa bá lè ti yín o, bẹ́ẹ̀ ló máa máa bá lè tèmi. Ojú tẹ́ fi ń wò mí ò mà ní fọ́ o, etí tẹ́ fi ń gbọ́ mi ò ní di. Láyọ̀ láyọ̀ la máa bára wa pàdé lọ́la. Agogo ayọ̀ ló máa máa rólé tiwa, ló máa máa rólé tiyín, ló máa máa rólé everybody. Orílẹ̀-èdè ibi tẹ́ bá wà, wàrà bẹ̀ ó máa jẹ́ tiyín. Orílẹ̀-èdè ibi tẹ́mi náà wà, wàrà bẹ̀ ó máa jẹ́ tèmi. Wọ́n ní ẹnu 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 ẹni la fi ń kọ méje, ẹnu ẹnu lèyàn fi sọ re. Ire kó máa tẹ̀lé mi, ire kó máa tẹ̀lé yín. Ǹjẹ́ tí dọ̀là tá máa pàdé ọjà Yínká Ayéfẹ́lẹ́, ẹ bá a dá sọ̀rọ̀ yìí.
Agogo ayọ̀ mi ó máa ró. Oró kàngó kàngó, oró kàngẹ́ kàngẹ́. Oró kàngó kàngó, oró kàngẹ́ kàngẹ́.